Ìbò ọdún 2023, ẹ wo ọ̀nà tí Àtìkù tún fẹ́ẹ́ gbà yọ sí Tinubu. Wọ́n ti fẹ́ẹ́ kọ́wọ́ Ọbásanjọ́ bọ àdéhùn tipátipá. Ẹ wo àwọn tí wọ́n rán lọ́ọ́ bá a. Àfi béèyàn bá máa parọ́ tan ara rẹ̀ jẹ nìkan ló kù o pé Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, ẹni táwọn èèyàn ń pè ní Bàbá Ìyábọ̀, kò lóhun pàtàkì kan ṣe nínú ọ̀rọ̀ òṣèlú ilé wa. Irọ́ ni o. Pẹ̀lú bí àwọn olóṣèlú ilé wa gbogbo, pàápàá jùlọ àwọn tí wọ́n ń díje dupò ààrẹ nínú ìbò gbogbogbò tí ó ń bọ̀ lọ́nà yìí, ṣe ń dà gìrìgìrì lọ sílé rẹ̀ nígbà gbogbo. Ọ̀kan gbòógì, tàbí kí a sọ pé òòṣà àkúnlẹ̀bọ pàtàkì kan ni Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ jẹ́ nílẹ̀ wa. Ó fẹ́ẹ̀ má sí olóṣèlú ọ̀hún tí ó fẹ́ dupò ààrẹ ilé wa tí wọn kì í kọ́kọ́ lọ kí Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ nílé rẹ̀ tí ó wà nílùú Abẹ́òkúta nípìnlẹ̀ Ògùn lọ́hùn-ún. Ẹ̀bẹ̀ tàbí ohun kan ṣoṣo tí kálukú wọn ń bẹ̀bẹ̀ fún lọ́wọ́ Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ni pé kí ó ṣe àtìlẹ́yìn ńlá fáwọn láti jẹ́ kí àwọn wọlé sípò pàtàkì tí wọ́n ń dù. Lára àwọn ẹgbẹ́ òṣèlú ilé wa tí wọ́n ti lọ bá Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ní ẹgbẹ́ òṣèlú PDP, tí í ṣe ẹgbẹ́ Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ tẹ́lẹ̀ kó tó di pé Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ bọ́ síta gbangba tí ó sì fa káàdì ẹgbẹ́ rẹ̀ ya pẹ́rẹpẹ̀rẹ níwájú gbogbo èèyàn. Lọ́sẹ̀ tí ó kọjá yìí tún ni òǹdíje dupò ààrẹ ilẹ̀ yìí lẹ́gbẹ́ PDP, Alhaji Atiku Abubakar, tún dá ọgbọ́n ẹ̀wẹ́ kan báyìí láti tún rán ẹni tí ó fẹ́ jẹ́ igbákejì rẹ̀ nínú ìbò tí ó ń bọ̀ lọ́nà yìí, Dókítà Ifeanyi Okowa, àtàwọn èèyàn jàǹkànjàǹkàn nínú ẹgbẹ́ náà lọ bá Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ nílé rẹ̀ tí ó wà nílùú Abẹ́òkúta lọ́hùn-ún. Níbi ìpàdé pàtàkì náà ni àwọn olóṣèlú bíi gómìnà ìpínlẹ̀ Delta, tí ó tún jẹ́ pé òun gan ni ó fẹ́ jẹ́ igbákejì Alhaji Atiku Abubakar, Dókítà Okowa, alákòóso gbogbogbò ètò ìpolongo ìbò fún ikọ̀ Alhaji Atiku Abubakar, gómìnà Sokoto Alhaji Aminu Waziri Tambuwal, gómìnà ìpínlẹ̀ Jigawa tẹ́lẹ̀ Alhaji Sule Lamido, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tẹ́lẹ̀ Ọmọọba Ọlágúnsọ̀yé Oyinlọ́lá, gómìnà Cross Rivers tẹ́lẹ̀ Liyel Imoke pẹ̀lú Ọ̀túnba Fáṣàwẹ̀ Oyèwọlé. Gẹ́gẹ́ bí àlàyé tí alūkkóró ètò ìròyìn fún Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, Ọ̀gbẹ́ni Kẹ́hìndé Akínyẹmí, fi síta ní Alárìíyá Oòduà ti gbọ́ pé ní ìrọ̀lẹ́ pátápátá ni àwọn àlejò pàtàkì ọ̀hún wá kí Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ láti sọ ẹ̀dùn ọkàn wọn fún un. Lẹ́yìn ìpàdé pàtàkì ọ̀hún ni gómìnà ìpínlẹ̀ Sokoto Alhaji Aminu ṣẹ̀ṣẹ̀ tó wá bá àwọn oníròyìn tí wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ kan sọ̀rọ̀. Lára àwọn ohun tí Alhaji Aminu sì sọ ni pé ìlọsíwájú gbogbo ọmọ orílẹ̀-èdè yìí pátá tí ó jẹ àwọn lógún ló jẹ́ kí àwọn wá kí Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ láti mọ ọ̀nà àbáyọ sí ìṣòro ńlá tí ẹgbẹ́ APC kó gbogbo àwọn aráàlú sí pátá báyìí. Nínú ọ̀rọ̀ rẹ̀, Alhaji Aminu ní kì í ṣe ohun tí ó rújú rárá mọ́ pé ẹgbẹ́ PDP nìkan ni ẹgbẹ́ tí ó nífẹ̀ẹ́ àwọn aráàlú ilé wa dé ọkàn dáadáa. Nítorí náà ni wọ́n ṣe yan àwọn ẹni tí yóò tukọ̀ ilé wa lọ́nà tí ó dáa. Alhaji Aminu ní bí wọ́n bá fojú inú wò dáadáa, ẹ̀sìn méjèèjì tí wọ́n ń ṣe nílẹ̀ yìí gan ni àwọn kọ́kọ́ kà sí ná kó tó di pé àwọn mú àwọn aṣáájú àwọn. Ju gbogbo rẹ̀ lọ, Alhaji Aminu ní kò sí bí àwọn kò ṣe ní máa wá bá Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ nígbà gbogbo, níwọ̀n ìgbà tí ó jẹ́ pé ojúlówó ọmọ ẹgbẹ́ náà ní tẹ́lẹ̀ kó tó di pé kò ṣe òṣèlú mọ́ rárá. Fún ìdí èyí, Alhaji Aminu ní gbogbo ohun tí ó bá gbà pátá làwọn máa fi fún un láti rí i pé Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ padà ṣe àtìlẹ́yìn ńlá fún Àtìkù, pàápàá jùlọ nínú ìbò ọdún yìí. Lára ìdí pàtàkì tí wọ́n tún ṣe lọ gbé Ọ̀túnba Fáṣàwẹ̀ dìde sí Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ni pé ìgbàgbọ́ wọn ni pé kò sí ọ̀rọ̀ kan tí Ọ̀túnba Fáṣàwẹ̀ yóò bá Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ sọ tí kò ní gbọ́ sí lẹ́nu rárá.